Màmá mi ló ń ṣọjẹ́ bí mo bá yín dúpẹ́. Olórí Mọ̀lánà Sheikh Abdulrasaq Alikalifa Umurahima Umuletifa. Òní lọ́jọ́ ayọ̀ yìí kò ní já ṣe mọ́. Màmá mi ló ń ṣọjẹ́ bí mo bá yín dúpẹ́. Olórí Mọ̀lánà Sheikh Abdulrasaq Alikalifa Umurahima Umuletifa. Òní lọ́jọ́ ayọ̀ yìí kò ní já ṣe mọ́. Bàbá ṣe ní lóore àfi ká dúpẹ́. Ẹni tá ṣe lóore tí kò bá dúpẹ́, ó dàbí ọlọ́ṣà kó ní lẹ́rù lọ́lá yín. Àfi ká dúpẹ́ fọlọ́hun tó ti sọ yín bọ̀ wá látinú oyún mami tẹ̀ fi wá ṣáyé. Ẹ wà ní kékeré, aburú ò ṣe yín, ìyẹn tó ń lọ́pẹ́. Ẹ fi di màmá, ẹ tún di big mami. Mi róhun fáyọ̀ tó kọjá ọpẹ́ o. Màmá mi ló ṣọdẹ bí mo bá yín dúpẹ́. Olórí Mọ̀lánà Sheikh Abdulrasaq Alikalifa Umurahima Umuletifa. Òní lọ́jọ́ ayọ̀ yìí kò ní jáṣe mọ́. Àrídọ́nù ọmọ òkìkí ọlá àrólé MTN ní. Mo bá yín dúpẹ́ mami kẹsọ̀pọ̀ ọdún. Kẹlẹ́mi gígùn àtàlàfíà ara. Surprise package nìyẹn látọwọ́ sí nọ́mbà o. Ayọ̀ mi pọ̀ sí i, oníkékè yìí. Every 18 December làbí ìsàyẹ̀ o. Kẹsọ̀pọ̀ ọdún. Gbogbo àwọn ọmọ tọ́lọ̀ fún yín ẹ̀ ní gbé wọn sí. Iwájú iwájú lọ́pẹ́ bìtì rẹ̀ sí. Ọlọ́run má fẹ́ lè yí sópin ọdún. Olóríire bá mi ṣàmì àdúrà o. Mami, mami, mami o, wà pẹ́ láyé. Mami ẹ̀ wá jẹ́ ọmọ ẹni bá ní kò ní rí bẹ́ẹ̀ o. Àfọlójú akọ́lápá kó sẹ́nu tírélà àkútù ẹ̀. Ẹ jẹ́ ká tètè kiri fọlórí Mọ̀lánà Sheikh Abdulrasaq Ali Khalifa kai. Ká sọ pé ìkẹ́ Ọlọ́run èyí tó ga jù kó lọ́ bá mú ọmọ orí ajẹ́jẹ́ tán kó má bọ́ lọ́la jùlọ. Lè sádà tó mẹ́ni sí àkìdá máa ń fàkàlẹ̀ jìbá ìlànà ẹ̀kọ́ mẹ́ni ń falẹ̀ bí òbí àìsí wájà fàbíjà yìí wàbí sí tọ́yìnbó lànà àṣàlẹ̀ àyà ẹ̀ṣọ́ pọ̀dún láyé o.